Sọ́ọ̀lù sì sọ fún Jónátánì ọmọ rẹ̀ àti fún gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ pé kí wọn kí ó pa Dáfídì. Ṣùgbọ́n Jónátánì ọmọ Sọ́ọ̀lù fẹ́ràn Dáfídì púpọ̀. Jónátánì sì sọ fún Dáfídì pé, Sọ́ọ̀lù bàbá mi ń wá ọ̀nà àti pa ọ́ o. Ǹjẹ́ mo bẹ̀ ọ́, kíyèsí ara rẹ títí di òwúrọ̀, kí o sì jókòó níbi ìkọ̀kọ̀ kí o sì sápamọ́.
Bàbá mi.
Èmi ó
Mo ní ìmọ̀lára wípé àwọn èèyàn méjì kan ń bọ̀ láti wá dojú ìjà kọ yín.
Dojú ìjà kọ mí?
Bẹ́ẹ̀.
Àwọn èèyàn méjì?
Bẹ́ẹ̀.
Wọ́n sì bá Jésù lórí ìjókòó. Ẹ̀yìn ẹsẹ̀ kẹta. Èmi ó sì jáde lọ, èmi ó sì dúró tí bàbá mi ní ọkọ náà níbí tí ìwọ.